Tẹ́yàn bá ṣètùtù, ẹ̀ ń pè lẹ́bọ, ẹ̀yin dẹ̀ ń ṣe sàrà. I'm a Muslim by birth and mo dẹ̀ practice Muslim. Mo lọ sí Kalak, mo lọ ṣàdúrà mbẹ̀, but ẹ má bà orísun wa jẹ́ torí ẹ̀sìn. Ẹ má destroy wa. Ẹ ti destroy wa débi tadé yìí o.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ṣe rí ọ̀rọ̀ ìbọn lílò yẹn ní Rivers State, àwọn kan wà tí àwọn gómìnà Rivers State kó jọ tẹ́ pé AK-47 náà lò. Wọ́n ṣe ọlọ́pàá o, wọ́n fi ń face àwọn cops lọ́ndà Rivers State ní àmú. Wọ́n ti ń ṣe ní Rivers State pẹ́ o. Àwọn kan wà ní Borno North East wọ́n face Boko Haram, wọ́n ń pè wọ́n ní JTF. Ìbọn tó ń lò kọjá pòpò àti pump action. Àwọn náà ń back Nigeria Army láti fi flush àwọn Boko Haram. Wọ́n ń lo AK-47. Tí Katsina yìí wá fojú hàn, ó ti wá jẹ́ ìlú president. Báwo ni ọ̀wọ́ ṣe ṣe rí tí náà kí ò ṣe? Ṣé ìlú méjìlá jẹ́ ràn ni? Mo support Gómìnà Akérédolú 100% pé wọ́n bá ti lè máa lo AK-47 láti fi secure or flush àwọn bandits or terrorists, not even bandits. Kí ló ń jẹ́ bandit? Terrorists ni wọ́n. Àwọn tó lè lọ pààyàn ní ṣọ́ọ̀ṣì, they are terrorists. Tó lè máa ṣe yẹn, kí ló máa sọ pé káwa máa ṣe? Ìlú tẹ́ pé wọ́n ti lè wọnú ṣọ́ọ̀ṣì tó pa 40 something, about 100 ló ṣe ṣe. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn tó ti kú ní 100 yẹn. Ìlú tán ní Ondo State tán ní ISIS ti wọbẹ̀, ISIS ti wọbẹ̀. Àwọn ISIS tó wà ní Òkèné ní Kogi State, wọ́n ti infiltrate Ondo State. Ẹ wá ní kí gómìnà yẹn má béèrè fún pé káwọn lo sophisticated weapon láti fi secure, ń ṣe pé òun fẹ́ fi jagun. We are sitting on the top of gunpowder. Kò sẹ́ni tó ń ṣe Nàìjíríà, Nàìjíríà ló ń ṣe ra wọn. Ìsáyédà ká padà sí regional autonomy àbí ilẹ̀ ìrírí.
Ilẹ̀ lérí.
Bẹ́ẹ̀ ni.
Èwo lẹ̀ lérí?
Ah, Yorùbá Nation nílẹ̀ ìlérí.
Yorùbá Nation ilẹ̀ lérí.
Bẹ́ẹ̀ ni.
Ó ti dá ibi tí a bá ti ń ṣe ọdún Ìlàsàmọ̀jà, a máa ṣe tìmúláwá ń bẹ̀ tó tó ṣe bí òwe lẹ́ẹ̀kan sí i. Láìpẹ́ yìí ó ní ikú bàbá yèyé Aláàfin Ìpẹ̀kun ọba ojú pọ́n kókó má fọ́ ọmọ Ìbírónkẹ́.
Kábíyèsí o.
Ẹ̀sìn gbọ́dọ̀ da èèyàn gbọ́dọ̀ bàjà ní Ọláìwọlá ọmọ púpọ̀ ọlá púpọ̀ ọlá ọmọ ọmọ wúru òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà.
Kábíyèsí.
Aláàfin tìlú Ọ̀yọ́, wọn wọ káàlẹ̀, wọn wàjà. Bẹ́ẹ̀ ni Ṣọ̀ún tògbómọ̀ṣọ́ wọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n ti wàjà báyìí. Ó wáá ku àtijọba míì láwọn ìlú méjèèjì yìí. Èyí gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́ ò ṣàjèjì sí yìí, kí ni ìmọ̀ràn tẹ́ gba ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lójúnà àti tètè jẹ́ Aláàfin tuntun míì àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tuntun lọ́wọ́ yìí?
Kéde tó gba ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nímọ̀ràn, àwọn afọbajẹ ní ká gbà nímọ̀ràn, torí tọ́ afọbajẹ ò bá ṣiṣẹ́, ìjọba ò lè approve. Ó ní procedure síbi tí agbára wà ní irú ọ̀dọ̀ wa ń sìn. Irú ìlú méjì yẹn ló kàn sí mi o. Tí wọn pa ààrẹ márùn ló jáde lÓgbómọ̀ṣọ́, kò sí ìlú kan tó láàrẹ méjì, àfi ṣé Ìwòyè kọ́ ló ní méjì ni. Ògbómọ̀ṣọ́ ní ààrẹ márùn, Ààrẹ Ọ̀nà Kakanfò márùn ló jáde ní gbogbo Ògbómọ̀ṣọ́.
Nínú gbogbo ààrẹ 15 tó ti jẹ́.
Bẹ́ẹ̀ ni, márùn ló jáde bẹ́ẹ̀. Tó kàn sí mi gan-an ni. Ọjọ́ tí mo lọ síbẹ̀, mo ń dé ibi tí wọ́n sin àwọn ààrẹ yẹn sí, tí mo lọ ṣàdúrà ní kọ̀ọ̀kan. Ó ṣe pàtàkì torí ẹni tí ò bá júbà fáwọn bàbá tó ti lọ kò lè rígbà tiẹ̀ lò. Ọ̀yọ́ ibẹ̀ láti gbà rẹ. Ṣé mo bí Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe lágbára tó ní gbogbo ilẹ̀ Yorùbá, kò lágbára lórí àfọbàjẹ́ Aláàfin o, torí àfọbàjẹ́ Aláàfin, Ọ̀yọ́mèsì ló máa ń yàn án, àwọn ló máa ń dìbò. Nígbà tí bàbá wàjà, tá a lọ síbi àwọn oníwèé ìrìnà bá ń gbé báwọn náà yẹ wọn ni ẹ lọ bá àwọn Ọ̀yọ́mèsì, mi ò lágbára ń bẹ̀ yẹn. Tèmi ni pé nínú ìtàn, tí Aláàfin bá ti wàjà, Báṣọ̀run àti ààrẹ ló máa ń control ìlú, torí ààrẹ á handle security, Báṣọ̀run á handle administrative. Bó ṣe wà ní ìtàn nìyẹn. Àwọn méjì yẹn ló máa handle ìlú fún. Báṣọ̀run á handle àwọn ahead gbogbo Ọ̀yọ́mèsì, ààrẹ á head gbogbo security department. Oní ṣùgbọ́n ọ̀rọ̀ wọn fẹ́ yan ọba o, ẹ lọ àwọn ẹ lọ béèrè lọ́wọ́ Báṣọ̀run àbáwọn Ọ̀yọ́mèsì, àwọn ló wà ní ṣáàjì. Ẹ̀wọ̀n pé tẹ́yìn ọ̀bá, ẹni tó bá fẹ́ kàbùkù ló máa ẹni tó bá kọjá àyè ọ̀ máa ń kàbùkù.
Lóòótọ́, gbogbo àwọn tó fẹ́ jọba yẹn bíi 10 tí wàá bá mi, kò ní advice wọn, advice máa fún wọn, torí ọ̀rọ̀ yẹn delicate. Tí n bá lọ gbè lẹ́yìn ẹnìkan, ẹlòmíì bá lọ win, ẹni tó fẹ́ win nìyẹn, òun ti di ọ̀gá tèmi. Tó bá ti di Aláàfin, inú ẹ̀ ò ní dùn sí mi pé ààrẹ tó takò mí nígbà tó fẹ́ jọba. So mo láti wà very careful. But the only thing tí mo máa ń ṣe ni pé mo máa ń bá àwọn Ọ̀yọ́mèsì sọ̀rọ̀ lóòrèkóòrè, àgàgà Báṣọ̀run tó jẹ́ the head of Ọ̀yọ́mèsì. Mo dẹ̀ máa ń bá wọn sọ̀rọ̀, mo máa ń advice wọn pé ẹ fòótọ́ ṣe kinní yìí o. Kì í ṣọbọ Ọ̀yọ́ nìkan lẹ fẹ́ yàn o, ọba tó ní agbára ní gbogbo ilẹ̀ Yorùbá ni o. The whole world ń wò yín o. Ẹ fi òtítọ́ ṣe, ẹ má wowó. Wọ́n dẹ̀ máa ń gbọ́rọ̀ síbi lẹ́nu. Àti bá àwọn Ọ̀yọ́mèsì bíi méjì mẹ́ta àti bá wọn sọ̀rọ̀ ìgbà tó ń ṣe tó ń interview wọn, gbogbo ẹ̀ náà mo monitor. O lè má lọ sọ́yọ̀, mo monitor everything. So ibi tán ìbá dé, wọ́n gbìyànjú níbi tán bá dé, ṣùgbọ́n ìjọba lágbára pé láti máa influence wọn pé kán ṣe kíákíá. Wọ́n ti mo fẹ́ advice àwọn afọbajẹ méjèèjì kan, má wò ó, ẹni tó bá wà liberal lórí religion, ẹni tó bá wà liberal lórí religion nǹkan yàn.
Tí ò gbẹ́sìn lórí.
Tí ò gbẹ́sìn lórí. Tó bá yẹ pé Muslim ni, kó ready láti accommodate Christian, ó dẹ̀ máa fi ti ìbílẹ̀ ṣeré, torí traditional institution. Ìjọba tó wá débẹ̀ kó wá ló di born again. Alálẹ̀ Yorùbá ti ṣetán láti máa kọ́ báyìí o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, alálẹ̀ Yorùbá faramọ́ tẹ́lẹ̀ pé ẹ jẹ́ ká ṣáà máa wọ ọba ni wọ́n, ṣùgbọ́n ọba tí ò bá ṣe àṣà dáadáa, tí ò ṣe nǹkan ṣẹ̀dálẹ̀ dáadáa, lọ́wọ́ yìí ó kàn àbùkù lọ́wọ́ àwọn irúnmọlẹ̀. Kì í ṣọwọ́ tèmi o, kì í ṣọwọ́ ènìyàn o. Nǹkan táwọn irúnmọlẹ̀ sọ nìyẹn fáwọn ò gbàgbọ́ wọn. Ẹni tí ò bá pọ́n nǹkan tó bá lé, á kàn àbùkù. So ẹni tó bá fẹ́ yàn, tó bá fẹ́ kó ìlú yẹn sí wàhálà, wọ́n make sure pé ẹni tó yẹ pé ó nígbàgbọ́ lórí tradition ìlú yẹn. Kí ló ń jẹ́ bọ́? Wọ́n máa ní wọ́n ṣe bọ́. Kí ló ń jẹ́ bọ́? Nǹkan tẹ́ ń pè lẹ́bọ yẹn, sàrà náà ń pè ní Muslim. Tẹ́yàn bá ṣètùtù, ẹ̀ ń pè lẹ́bọ, ẹ̀yin dẹ̀ ń ṣe sàrà. I'm a Muslim by birth. I'm dem practice Muslim. Mo lọ sí Kaolack, mo lọ ṣàdúrà mbẹ. But ẹ má bà orísun wa jẹ́ torí ẹ̀sìn. Ẹ má destroy wa. Ẹ ti destroy wa débà débi Tadé yìí o. Ara nǹkan tó ń fa wàhálà yìí, àwọn irúnmọlẹ̀ kan ló ń kó sí àwọn òṣèlú ńlọ́ bí ṣèṣekúṣe yìí o, nítorí pé àtù wọn bó ṣe ká tù wọn. So tẹ bá ń sọ̀rọ̀ ẹbọ, tí Yorùbá bá pè lẹ́bọ, wọn á pè létùtù. But ní Muslim, tẹ́yìn bá ṣe tí ìdálù níṣèlú, olúkálukú ló níṣẹ̀dá tiẹ̀. Ní Muslim, ẹ̀yìn á pè ní sàrà. Tọ́wọ́ dẹ̀ gbọ́ sàrà holy, táwa bá ṣètùtù lọ́dọ̀ wa, ẹnu dẹ́bíṣ. No, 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 no. Àwọn Christian náà, ẹ máa ní wọ́n ń ṣẹbọ. Ìpèsè tẹ́ ń ṣe náà, ìpèsè náà ni o. Ìpèsè ló ń jẹ́ tutù o. Yorùbá gan ló kọ́ ń pè ní pèsè kẹ́ tó máa pè ní pèsè nínú church. Ẹ pè ní offering lóyìnbó, àwọn Yorùbá pè ní pèsè. Bí olúkálukú bó ṣe dá olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, bí ìṣẹ̀dá olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ní ṣẹ̀dá Júù ọ̀tọ̀, ní ṣẹ̀dá Arab ọ̀tọ̀, ní ṣẹ̀dá ilẹ̀ Yorùbá. Ẹ wàá lè sọ pé torí pé Júù ti wà lórígun mẹ́rin àgbáyé, ẹ̀sìn wọn ti wà lórígun mẹ́rin àgbáyé, Islam ti wà lórígun mẹ́rin àgbáyé, wá bá títí wa jẹ́ nílẹ̀ yìí. Wọ́n ló fún wa ní wàhálà táwa yìí. Wọ́n ní Ọlọ́run ń bẹ bíi tàtijọ́, àwa la sìn bàbá bíi tàtijọ́. So mo fẹ́ kí àwọn afọbajẹ, ẹni tó bá kójú wọn, tó wà liberal, kò bá tẹ̀ jẹ́ pásítọ̀ ni, kò matter, but kó believe nínú ìṣẹ̀dálẹ̀ Yorùbá. Kò bá tẹ̀ jẹ́ olórí ẹ̀sìn ni, kò bá jẹ́ àfáà ni, kó believe nínú ìṣẹ̀dálẹ̀ Yorùbá. Ìṣẹ́ ni tí ò ní lè ṣòro tó bá débẹ̀. Nígbà tí bàbá wàjà, wọ́n fẹ́ yí mọ́ wa lọ́wọ́. Nígbà tí bàbá Aláàfin wàjà, wọ́n bá gbé òkú bàbá, wọn fẹ́ sún ní ìlànà Islam. Ẹ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ ni. No, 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 no. Mo wà lára àwọn olórí kan fẹ́ compromise, and nǹkan ló dẹ̀ fà ní pé bàbá Aláàfin ti lò 52 years, wọ́n ti fẹ́ máa gbàgbé gbogbo ètò, but wọ́n ti kọ́ àwọn Ọ̀yọ́mèsì, bàbá ti kọ́ àwọn Ọ̀yọ́mèsì pé báyìí wọ́n ṣe ń sìn òun o, wọ́n láti gba òkú yẹn lọ́wọ́ wọn ni o. Mo fẹ́ advice Ìbàdàn, kábíyèsí tó wà lórí apẹ́ lórí oyè kánrin kése.
Àmín.
Kò ní kú ní rèwerèwe.
Àmín.
Torí kò sí ọjọ́ tẹ́yàn máa wà, èwe ló wà ó wà ní 80 something, èwe náà ló ṣe wà.
Ìwé náà ni.
So mo ń gbàdúrà kí kábíyèsí pẹ́ lórí oyè dáadáa, ṣùgbọ́n ọjọ́ tí ọlọ́jọ́ bá dé, wọ́n máa sìn wọ́n ṣe sin kábíyèsí àná o. Ìbàdàn tóbi o. Ńgbà tẹ́ bá ti bá àṣà jẹ́ nìbàdàn, ìlú wa náà àkọ́pì Arigidi ni o. Wọ́n bá yọ Arigidi tí mo ti wá, Ìbàdàn jẹ́ 200, Arigidi sì jẹ́ 1. So nǹkan tẹ́ bá ti ṣe tó bá ti bàjẹ́ nìbàdàn, gbogbo ìlú yòókù àkọ́pì. Ẹ jẹ́ pé media president wà nìbàdàn bí Èkó ni. So mo bẹ̀ àwọn ará Ìbàdàn, tí ọba bá ti lọ kán ṣe ní ìlànà bọ́n ṣe ń sin ọba, ṣe pé máa lọ gbé ọba sínú màpò tọ́wọ́n máa yí ká. No, ẹ wo bọ́yẹ sin Queen of England, Òyìnbó nìyẹn o. Àwọn tó gba independent tá a wò tá a gbẹ̀sìn lọ́wọ́ ẹ̀ nìyẹn o. Ẹ gbọ́n yẹn sí, ẹ gbọ́n yẹn sí. Wọn ọ̀rọ̀ òkú yẹn títí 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 títí. Ètò ọgbẹ́ lọ church, bó tiẹ̀ jẹ́ pé òun ni head of the church, wọn ọ̀rọ̀ òkú yẹn. Wọ́n dẹ̀ ṣe orò, wọ́n ṣe orò, wọ́n ṣe ìlú yẹn ọjọ́ 3. Ìgbà tó ti máa ṣe wọn, ìgbà tó ṣe mistake, tó gbé odidi àgbò tó fẹ́ lọ fi ṣe ètùtù, tó gbé síta. Ètùtù dẹ̀ ń lọ. Mo ṣe ti London dé ní last week, upper week, last last Wednesday ti London dé. Wọ́n sọ àwọn ètùtù àwọn ọmọ Yorùbá tó wà ń bẹ̀. Wọ́n ní wọ́n ṣe ètùtù almost 12 days nílùú yẹn. Mo tẹ́ wá ti fẹ́ da ti wá rú. Ẹni tó bá ti mọ̀ pé òun fẹ́ gbẹ̀sìn, kó má lọ sídìí ọba. Ìwọ tó mọ̀ pé ẹ̀sìn ti wọ̀ ẹ́ lára, o ò fẹ́ ṣe bó ṣe yẹ kó ṣe, má jọba. Lọ jẹ àfáà, lọ jẹ lèmọ́mù, kó jẹ pásítọ̀. Olúkálùkù ló ní iyì tiẹ̀. Tẹ́yàn bá dé ṣọ́ọ̀ṣì, gbogbo iyì ṣọ́ọ̀ṣì ọwọ́ àlùfáà ló wà. Bẹ́ẹ̀yàn bá dé mọ́ọ̀sì, gbogbo iyì mọ́ọ̀sì ọwọ́ ìmáàmù ló wà. Nígbà tí mo fẹ́ wọ káúlà, mo bọ́ bàtà mi. Ọ̀rọ̀ ètò ilẹ̀ Yorùbá, history là ń tẹ̀lé. Ẹni tó máa fi jọba nílùú méjèèjì ẹ̀, kó jẹ́ ẹni tó mọ, tó ready láti ṣe àṣà kan búra fún. Wọ́n gbọ́dọ̀ gbé lọ sí àwọn ṣe ìlú, àwọn ibi ìbúra ìlú yẹn pé tó o bá débẹ̀, ẹ̀sìn mẹ́ẹ̀ta ló máa ṣe. Kán búra fún. Ìbúra yẹn ṣe pàtàkì. Kán búra fún. Gbogbo àwọn àti Ọ̀yọ́mèsì o àti ti Ògbómọ̀ṣọ́, kán lọ búra fún níbi méje, kò lè escape kan nú ẹ̀ tó bá débẹ̀. Wọ́n bá gbowó tó bá búra fún, wọn ti dalẹ̀ ìlú yẹn o. Kán búra fún. Wọ́n bá ti búra fún, ẹ̀rí pé tó bá débẹ̀, kò ní fọwọ́ òsì máa ti nǹkan ìlú yẹn sẹ́yìn, torí tó bá ti fọwọ́ òsì ń tì sẹ́yìn, kò ní fún ìlú yẹn lọ́kàn balẹ̀ o. Àṣẹ yẹn gan kò ní pé lẹ́nu ẹ̀, torí pé kò ṣe nǹkan tó yẹ kó ṣe.
Ẹ ṣeun gan, ẹ kú.